Ẹ tó kọ orúkọ fún mi, tó gba aṣọ lọ́wọ́ mi, tó bá wà bí, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n, wọ́n jáde. Ẹ̀kọ́ tó lè dùn ẹni tẹ́ni ẹ bá fẹ́ di 70 ni o. Tó bá fẹ́ di 70, ó lè jókòó sí ọ̀nà.
Owó rà náà.
Sọ̀rọ̀ nǹkan lè make me happy ni mo sọ. Ẹni tí ò bá wọ aṣọ mi, tí ò bá aṣọ náà mi, tó bá pọ̀ jókòó. Ìbínú mo fi sọ̀rọ̀, tó bá jẹ wá gbàmú ẹ̀ yọ. I don't want anybody. I want anybody, anybody tí ò bá kọ́ jáde. Màá gbé wọn jáde fún ara mi. Ẹ má provoke mi. Àwọn èèyàn ló ẹjọ́ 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 ẹjọ́. Àwọn èèyàn ló bá mi raṣọ. Mo dẹ̀ fẹ́ pọ́n wọn lé. Mo dẹ̀ respect wọn. Wọ́n ṣiṣẹ́ ní kó tó rówó wọ́n ti bá mi bá raṣọ yìí. Mo mọ̀ pé àwọn kan pín aṣọ mi. Mọ̀ mo fojú kò ní dá. Nítorí pé mo rí pé aṣọ yẹn lẹ wọ̀. Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Mo fi Ọlọ́run ọba bẹ̀rẹ̀. Ẹ jáde. Ẹ jọ̀ọ́.
Èmi gbogbo aṣọ mo ṣàràṣọ. Èmi àmì ò raṣọ. Máa mọ́ mo ní aṣọ.
Hi, how you doing? Ṣé wọ́n okay?
Má bínú gbà.
Ìpè yẹn pọ̀ náà.
Ó ní pé kò ní àwọn tó bá
Ní 70 orí tó náà orí tó náà tó wá jẹun gan, oúnjẹ máa gbá mú wọn jáde
ẹ yóò bá raṣọ.
Ẹ nà pé kò di 70.
Pé kò ní 70, but àwa raṣọ là.
Ẹ
Ó rí fẹ́ ó rí fẹ́.
no, Normally àràṣọ is wrong.
Ó means pé òkú pátítà lọ kò wọn ò lì. There's something about this.
A bit fetish.
Pàtí náà màmá yìí.
That's rubbish talk o.
Láyà bí wa ni ó ṣépè ní. Ó lẹ́yìn tí ò bá wọṣọ wọn ní 70.
Kò ní 70, ẹ tó bá yẹ jẹun jọ.
Kó máa gbá mú ẹ̀ jáde.
Ó dẹ̀ sọ yẹn lórí mic.
Ẹ ó lè sọ lórí mic celebrant rẹ̀. Bá a ṣe bínú bọ́ta nìyẹn pé irú ọ́fíìsì òní ẹ̀ ṣépè lára kẹ́kọ̀ọ́ yìí.
Tó bá lè jẹun oúnjẹ.
Ayé bí kò bẹ́ẹ̀ nìyẹn.
Ó dà pé woman náà local gan.
Very local, very local.
Kò yẹ kí ọ̀hún Kò yẹ kí.
Láàrin ó yá ká lọ o.
Ẹ má yẹ ìṣubú jàre. Kàṣà. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi, tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá. Yẹyẹ Dára Kowé ni mò ń jẹ́ kókókó. Ah, ọ̀rọ̀ rẹ̀ àbí mi, àwàhálà ti wà, wàhálà, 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 wàhálà in Portable's voice. Àfìgbà tẹ ṣé ìṣe ilé ni àgbèdèta, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ gan Nàìjíríà? Mi tí mi kò yé mi mọ́. Ẹ̀yin ará Jandon, ẹ̀yin tí Jandon, ṣe wà alright? Ẹ̀yin tí Jandon, ṣe lè wà okay? Màámi Bucknor, kí ló dé? Màámi Bucknor, kí ló ṣẹlẹ̀? Èpè yìí pọ̀, èpè yìí pọ̀. Màámi, ẹ máa bì calm down díẹ̀díẹ̀. Fídíò yìí ní London ló ti ṣẹlẹ̀ o. Party 78th birthday màmá wa, ìkan lára àwọn màmá wa Bucknor, òun ni màmá náà sọ̀rọ̀ fúnra lára wọn yẹn. Wọ́n ní ìwọ tó o bá ti bá wọn raṣọ, tó o dẹ̀ wá wá, tó o wá jẹun, tó o dẹ̀ múra, tó o wá sí party, àmàlà máa gbòdì lọ́fun ẹbí tá a bá dé yìí o.
Àmàlà gbígbóná pẹ̀lú gbẹ̀gìrì, ewédú, everything, everything. Ah, ó máa ṣàmàlà jẹ this time around. Àmàlà yẹn máa ha ẹ lọ́fun ló ń jẹ bẹ́ẹ̀. Gbẹ̀gìrì yẹn máa pa ẹ lórí ara mi ṣe. Ooo, ẹ̀yin tèmi, mi like yín gbà mí. Mi ṣe pé ọ̀rọ̀ èpè kọ́, àbí kò yé yín bó ṣe ń lọ ní ṣe bí tí yín lẹ fi ń gbọ́ ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ gọ́gọ́gọ́ tó fa ìpè tó tó báyìí, màámi Bucknor? From my little findings, nǹkan tí mo get ni wípé wọ́n ní màmá Bucknor, wọ́n mú aṣọ ẹbí. Gbogbo wa la mọ̀ wípé tá a bá fẹ́ ṣe party, a máa mú aṣọ Yorùbá, àwa la láṣọ ẹbí. Now, ní the whole of Nigeria, home and abroad, tó bá ń gbọ́ aṣọ ẹbí, aṣọ ẹbí, aṣọ ẹbí, àwa Yorùbá la ní aṣọ ẹbí. You see, that is part of our culture, àwọn rich culture tá a ní nínú gbogbo. Bóyá ò tí ì gbọ́ àbó ò tí ì ṣe findings ẹ̀ débẹ̀, wọ́n ṣe gbogbo test gene gbogbo tribe pátápátá lórílẹ̀‐èdè àgbáláyé. Wọ́n discover nǹkan kan tó wà very uniquely unique nípa àwa Yorùbá. Wọ́n discover nínú gene wa. Wọ́n dẹ̀ ní àwa nìkan ni wọ́n ti discover kínní yẹn, ó wà lára wa, kò sí ní ẹ̀yà míì nínú ayé. Ó ní wípé kínní yẹn, ó máa ń jẹ́ ká ní happiness, inú wa máa ń dùn. Even ká wà kí ìbànújẹ́ yẹn kó pọ̀, ká kọ́ máa sun ẹkún, kí nǹkan tó kó dorí àgbàkodò, Ọlọ́run má jẹ́ ká ṣọ̀fọ̀, Ọlọ́run má jẹ́ ká rọ̀fọ̀fọ̀, ní ṣe kò ní ṣe èmi náà. Síbẹ̀síbẹ̀, Yorùbá sì máa wá àyè nínú wàhálà, àdàmú, rògbòdìyàn, wọ́n sì máa celebrate, wọ́n á máa happy. Kí ló máa ń make Yorùbá happy gangan that we always, kò sí bí problem wa, wà máa gbọ́ no problem, problem yẹn gọbọi, síbẹ̀ wà máa gbọ́ no problem, síbẹ̀ a sì tún ì máa survive ẹ̀ náà àdẹ̀yìn with happiness. Kò sí situation tó lè terrible láyé kí Yorùbá má ṣe party. Nǹkan tó bá máa gbà la máa fún, you see. So kí ló wá bí màmá Bucknor ná? Pẹ̀lú àwọn àlàyé tí mo gbọ́ ni pé wọ́n ní lóòótọ́ ni màmá ṣe birthday 78 wọn, màmá sì máa ṣọ ẹbí. Kẹ máa gbọ́ nǹkan tó fàjà o. Màmá máa ṣọ ẹbí. Aṣọ ẹbí tí màmá mú, wọ́n ń tà fún àwọn èèyàn, but wọ́n wá gbé ní double price fún àwọn èèyàn, àbí kò yé yín? Àwọn èèyàn wá wọ̀, ọ̀pọ̀lọpọ̀ wá wò pé ó ti wà expensive jù. Wọ́n wá mú, wọ́n wá ya material yẹn, everything, wọ́n wá fúnra lára wọn lọ sí store, wọ́n lọ ra the same aṣọ ẹbí yẹn direct láti inú store. So wọn ò wá lọ ra ti ọwọ́ màmá Bucknor tó ń ṣe birthday. So ọjọ́ party dèrè, àwọn tó ra aṣọ lọ́wọ́ màmá kò pọ̀ rárá rárá, ṣùgbọ́n àwọn tó wọ aṣọ yẹn, wọ́n pọ̀ gan-an ni, tó já sí wípé ìwọ̀nba àwọn tó ra aṣọ ti direct látọ̀dọ̀ màmá tó support party wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò wá ríbi jókòó. Àwọn tí wọn ò raṣọ ṣùgbọ́n tó ń wọ irú aṣọ yẹn tí ò ń ṣe látọ̀dọ̀ màmá ni wọ́n ti rà láti support party wọn, àwọn ló wá pọ̀ jù. Wọ́n wá gba ààyè mọ́ àwọn tó ra aṣọ yẹn directly látọ̀dọ̀ celebrant. Ìdí nìyẹn tí màmá fi di èpè mọ́, tó fi fèpè bọ́ fún wọn pé ìwọ tó raṣọ tó wá wọlé tó jókòó, wàláì ó máa ṣì jòkójókòó tó o bá tètè yọ ara ẹ̀ dànù sí kọ́ tó wá bundle ẹ̀ síta. Màmá láwọn fúnra lára wọn làwọn máa lé ẹ. Ṣé mo wí pé màmá tún continue èpè? Sorry, màmá ní ìwọ tó raṣọ tó ń jẹun, oúnjẹ yẹn máa pa ẹ lọ́fun. Owó màmá ni màmá fi rà o. Màmá ló mọ ibi tó ti rówó, wàhálà tó ṣe kọ́ tó rówó, kọ́ tó kó gbogbo party yẹn jọ. Ṣòro pé easy àti ṣe party ni? Wò ó, stress tó wà bẹ́ẹ̀ mí àfẹ́ pin, àgàgà tó tún wá láṣọ ẹbí inú. So ọ̀pọ̀lọpọ̀ tí ò wá raṣọ yẹn, àwọn wọ́n lọ rà á fúnra lára wọn láti inú store lọ́dọ̀ àwọn aláṣọ. So àwọn yẹn wọ́n pọ̀ gan nínú party. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń jẹ àmàlà, gbẹ̀gìrì àtewédú, náà ń jẹ rice, jollof rice party oríṣiríṣi. So ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ wá ra aṣọ, ìwọ̀nba àwọn tó ra aṣọ directly látọ̀dọ̀ màmá, wọn ò wá rí àyè wọlé débi pé wọ́n fẹ́ jẹun. Àwọn tí ò dẹ̀ rà látọ̀dọ̀ màmá, àwọn náà fẹ́ jàjẹbì àjẹkú àti ẹ̀gbọ́n pẹ́lòmíì gan, wọ́n tún máa ń mú ike dání, wọ́n á fi gbé takeaway oúnjẹ party lọ lé. Wàhálà ti wà. Now, fún àǹfààní ìwọ tí òye tó wò pé kí ló fa ìkanra tó tó báyìí látara màmá Bucknor, ṣó o mọ̀ wípé tó o bá raṣọ ẹbí Bá ń ta aṣọ yẹn, irú aṣọ yẹn tó bá ń tà lọ́jà, for example, mo fẹ́ fi ṣe àlàyé, mo fẹ́ fi kò lè understand fún ẹ̀yin tí ẹ understand. Tó o bá fẹ́ ṣe party, tó bá lọ mú aṣọ ẹbí, tó bá ra aṣọ yẹn ní ₦10,000, for example, níbi tó ti gbé fún ẹ ní ₦10,000 per 6 yards, tí èèyàn tó ní party tó bá fẹ́ gbélẹ̀, wọ́n lè gbélẹ̀ ní 20,000, wọ́n lè gbélẹ̀ ní 30, kódà wọ́n lè gbélẹ̀ 50, wọ́n lè sọ pé àwọn fẹ́ tà ní 100. Ṣe bá ṣọ party ni tó já sí wípé ìwọ náà wọ́n ní láti fi kún owó aṣọ ẹbí yẹn in order láti lè fi support wọn financially, kí oúnjẹ kó lè surplus, kí drinks kó lè surplus, owó hall ó gọbọi àti oríṣiríṣi àwọn nǹkan ìnáwó tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n fẹ́ kí party yẹn kó fi wà uniquely unique. So owó tí wọ́n máa ń add mọ́ aṣọ ẹbí yẹn, ó ní ipa tó máa ń kó. Òun ni wọ́n ṣe máa ń add ẹ̀, because a lot of people mọ̀ gbà ó fẹ́ ṣe party, mo fẹ́ support ẹ with this little kínní. Ṣe dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń pọ̀ ní party, oníparty ò kì í mọ̀ wọn. Àwọn èrò tó máa ń pọ̀ jù ní party, àwọn celebrant ò kì í fi bẹ́ẹ̀ mọ èèyàn púpọ̀ tó wá sí party wọn. Ṣé you understand? Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé ṣé èèyàn tí wọn ò mọ̀, òun ló máa wá sọ wípé àwọn gbọ́ pé wọ́n fẹ́ ṣe party, pé wọ́n fẹ́ fún wọn ní nǹkan, ṣùgbọ́n aṣọ ẹbí yẹn wá ti add owó wọn. So ó mọ̀ wọ́n, ò mọ̀ wọ́n, tó bá ti máa raṣọ ẹbí, automatically ó ti support wọn with the little tí agbára ẹ gbé, so láti lè jẹ́ kí party yẹn kó wà pa. Ìyẹn ló wá bí màmá nínú wípé ah ah, ẹ raṣọ látọ̀dọ̀ àwọn, ẹ lọ wá aṣọ yẹn, lọ wárú ẹ lọ ń rà láti ta àti cheaper price, torí pé bàbá màmá Bucknor wọn náà gbé fún wọn ní double price tí wọ́n rà ní store. So ẹ wá wọ the same, ẹ wá gbé wá. Ṣùgbọ́n o, má ṣe mi gbọ́ o, ṣùgbọ́n o, màmá Bucknor wọ́n ti tú party ṣe, wọ́n ti tú party ṣe, wọ́n ti tú party ṣe. Kì í ṣe, sorry, kò ṣe party, wọ́n ti tú ọ̀rọ̀ yẹn sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Lọ́dún sókè. Ẹ jọ̀ọ́, ẹ wọ́n ní tí èèyàn bá bínú, á tún kó fi wálẹ̀. Jẹ́bọ̀ party ó sọ mí lẹ́nu púpọ̀ torí pé mo ti lérí àwọn ẹlòmíín bú mi pé torí pé mo ti ṣiṣẹ́ ológun rí ni ní Nàìjíríà, pé ológun mo gbé dé London. Ẹ má bínú. Àyíkan tó ṣe dùn mí ni pé àìmọye tí mo dá owó ẹ̀ padà, ẹni tó fẹ́ bá mi raṣọ òmùra gan, torí pé mo ní kó má wọṣọ wọlé, mo dá owó ẹ̀ padà. Gbogbo wọn náà ni mo dá padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Àwọn kọ́lẹ̀ tí bá mi lérí wípé dandandandan àwọn máa wá àwọn dẹ̀ ní ọ̀tá wọn ni mo rí tínú fi bí mi. Nǹkan tí bá fẹ́ ni kẹ́ bá mi fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ gbọ́, ẹ má bínú. Ẹ ní kó ọkọ̀ ò ní ṣe yín, kò ní sọmọ yín. Ẹ wọ 70, ẹ wọ 80, ẹ wọ 100. Ẹ̀yìn tó bá dẹ̀ kú dẹ̀ kú wa, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ ní gbọ́mọ sí kan kò ní ṣe yín. Mo fẹ́ràn gbogbo bí ó ṣe ní inú mi dùn. Aṣọ yìí mo fẹ́ kẹ́ bá mi wọ̀, ẹ kẹ́ bá mi wọ̀. Mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé gan ni mo dúpẹ́, dúpẹ́ o náà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́.
Wọ́n ní kẹ́ ẹ jókòó lé yín. Ìwọ tó o bá ti lè ra báwọn celebrant raṣọ ẹbí, má wàá dẹ̀bi ti àyàlú oúnjẹ wọn. Ẹ̀yin tẹ́ ẹ ṣe tó bá yẹ pé Nàìjíríà báyìí, à nítorí austerity tó wà níta, à nítorí ebi tó ń lọ́ wọn fún bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n UK, ó tẹ̀ tipẹ́ tí mo ti máa ń gbọ́ kínní yìí o. Owó hall gan ní UK olóńlọ lọ́ọ̀kan, kò ṣe UK nìkan, ibi náà tó bá rí tó bá ṣe party, tó bá gba hall credit wọn kò easy. Nàìjíríà náà. So ẹ̀yin tẹ́ máa, ẹ̀yin party goer, ẹ ṣọ́ra, ẹ take it easy, ẹ be calming down. Òun nìyẹn o, mi ní sọjẹlé lọ o. Party ti bẹ́ pèdé ní UK o. Mo dẹ̀ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà ó máa máa lọ káàkiri káàkiri ni. So kó tó lọ party, make sure pé ó béèrè, ṣé ẹ láṣọ ẹbí, ṣé fìlà lẹ mú àti gèlè, ṣé ìborùn lẹ mú? Béèrè nǹkan tí celebrant mú. Tó bá mọ̀ pé dandan fẹ́ attend party, kó o dẹ̀ rà. Àfàìrà báyìí, Jọ, torí Ọlọ́run, jókòó lé ẹ. Ẹ ọ̀rẹ́ mi, mo yan èyí lágbẹ́jà kan ṣe party, ó yá, jẹ́ àjọ lọ bẹ̀. Ìwọ náà máa ṣọ. Kí ni colour code ẹ? Yellow ni, yellow and rainbow, kíní kan kíní kan kíní kan kíní kan. Ìwọ náà ló ti nírú ẹ̀nu lé, wàá wọ̀ ètò wọ̀. Ó lè dẹ́nu ọ̀nà party kan disgrace ẹ̀ wò láti bẹ̀. Ó lè ti wàá nù party kó mú òkèlè báyìí, kó fẹ́ máa jù sẹ́nu, kó sọ fẹ́ pé aṣọ tiẹ̀ ò raṣọ ẹbí, ó yá, rò ó lẹ́ẹ̀mejì kó tó lọ fèsì disgrace publicly, torí wọ́n á bá ẹ record ẹ̀, wọ́n á gbé. Tó bá dọ́dọ̀ àwa yìí, a máa ṣí à àwa níṣẹ́ ẹ̀tọ́ kẹsẹ́ pé ẹ kíní kan. Ìyẹn kọ́. Ìwọ náà pọ́nra ẹ lé, ìwọ náà respect ara ẹ. Gbogbo party kọ́kọ́ là ń lọ tó. Mo sọ yìí náà, ẹ̀yin tí Jandon ṣẹ́ wà alright tó. Mo sọ yìí, mo dúró ná. Jọ̀ọ́, bá mi subscribe sórí YouTube channel. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi subscribe, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Wá bá mi mú fídíò yìí, bá mi pín káàkiri, jẹ́ kó go viral. Ó dẹ̀ pé wàhálà ti ṣẹlẹ̀, wàhálà, wàhálà, wàhálà.